Lọ́jọ́ 14 oṣù kẹwàá ọdún 1991, ẹ gbọ́ mi dáadáa o, ọjọ́ 14 oṣù kẹwàá ọdún 1991, ìyẹn the 14th of October 1991, ìní ìṣẹ̀lẹ̀ gbàǹkọ̀gbì, ìṣẹ̀lẹ̀ mánigbàgbé kan máa ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí o, ní ìlú Kano ní ilẹ̀ Haúsá lọ́hùn, nígbà tí ọ̀rọ̀ ẹ̀sìn tó di ìjà, tí wọ́n sì fi ẹ̀mí òbítíbitì èèyàn tí kò dín ní 1,000 ṣòfò ní ọjọ́ tá à ń wí. Lọ́jọ́ tá à ń wí, níbo lẹ́yìn wà? Níbo lẹ́yìn ń gbé? Ọmọ ọdún mélòó lẹ́yìn? Àbẹ́yìn kò tí ì dáyé nígbà náà ni. Gbajúgbajà oníwàásù àgbáyé ni tó jẹ́ aṣíwájú nínú ẹ̀sìn Kìrìsìtẹ́nì káàkiri àgbáyé, èèyàn ajínrere Reinhard Bonnke, ló fẹ́ ṣe ìsọjí alágbára nílùú Kano. Gẹ́gẹ́ bí gbogbo àṣìṣe mọ̀, ìlú táwọn mùsùlùmí pọ̀ púpọ̀ síbẹ̀ ní Kano. Kódà ní gbogbo àsìkò náà, ìlú Sokoto àti Maiduguri nípínlẹ̀ Borno wọ́n forí gbárí pẹ̀lú ìlú Kano ní, ìyẹn nípa ìlú táwọn mùsùlùmí pọ̀ sí nílẹ̀ Haúsá. Bí ìròyìn ṣe kan àwọn aráàlú Kano pé Bonnke ó fẹ́ wá ṣe ìsọjí ní ìlú wọn, ìní ariwo ńlá ti sọ o. Ohun tó jẹ́ kí ariwo náà pọ̀ pọ̀ ni pé Bonnke ti kọ́kọ́ lọ ṣe ìsọjí kan ní ìlú Kaduna àti Ìlọrin nípínlẹ̀ Kwara táwọn mùsùlùmí pọ̀, tó sì jẹ́ pé ẹgbẹ̀rún èèyàn ló fààyè wọn fún Jésù tí wọ́n gbé ẹ̀sìn Kìrìsìtẹ́nì. Kódà ọ̀pọ̀ àwọn arọ àtàwọn aláàbọ̀ ara ni wọ́n gbà múláradá àti ìtúsílẹ̀ nínú àwọn ìsọjí yìí. Bí ariwo ìsọjí Kánò ṣe wá tún gba ìgboro ní inú tí ń bí àwọn mùsùlùmí, pàápàá àwọn àáfàá ní ìlú Kánò. Wọ́n panupọ̀ pé àwọn kò gbọ́dọ̀ gba ọkùnrin yìnbọn ọmọ bíbí orílẹ̀-èdè Germany náà láàyè láti wá sọ ìlú Kánò di ti Kìrìsìtẹ́nì. Ohun tó jẹ́ kínú bí àwọn mùsùlùmí ni àkòrí tí wọ́n fún ìsọjí náà. Àkòrí ìsọjí náà ni pé Kano for Christ, èyí tó túmọ̀ sí pé Kano fún Kristi. Wọ́n tún wá ṣe ìpolongo kan gbà náà, wọ́n ní Jesus for all by 2000, ìyẹn tí wọ́n pè pé nígbà tí ó bá fi dọdún 2000, gbogbo Nàìjíríà èyí tó pọ̀ jù yóò ti jẹ́ Kìrìsìtẹ́nì. Ẹgbẹ́ àwọn Kìrìsìtẹ́nì orílẹ̀-èdè ẹ̀ka ti ìpínlẹ̀ Kano, Christian Association of Nigeria, CAN, àti iléeṣẹ́ ìránṣẹ́ Reinhard Bonnke tó ń pè ní Christ for All Nations, àwọn ló ṣe agbátẹrù ìsọjí tó fẹ́ gbé Bonnke wá sí ìlú Kano. Ariwo ó pọ̀ nínú ìwé ìròyìn, orí tẹlifíṣàn àti rédíò pé Reinhard Bonnke ń bọ̀ ní ìlú Kano. Nígbà táwọn àáfàá tó tún wá ń rí pósítà tí wọ́n ń ya àwòrán àwọn afọ́jú tí wọ́n ń gba ìwòsàn tí wọ́n ń sọ pàdánù níbi ìsọjí tí Bonnke ṣe ní Ìlọrin àti Kaduna, tí wọ́n rí inú pósítà tí wọ́n sì tún sọ pé káwọn afọ́jú, àwọn arọ máa bọ̀, ìnúnú tí ń bí wọn, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní ṣèpàdé pé àwọn kò gbọdọ̀ jẹ́ kí ìsọjí náà kó wáyé tàbí kó so èso rere. Gbàgede kan tó gbajúmọ̀ pọ̀ ní Kano tó tún lè gba ọ̀pọ̀ èrò, ìyẹn Kano Race Course, ìní àwọn ẹgbẹ́ CAN lọ gbà fún ìsọjí Bonnke o. Ṣùgbọ́n táwọn mùsùlùmí sáré gba ọ̀dọ̀ ìjọba Kano lọ, tí wọ́n sì rí i dájú pé wọn kò yọ̀ǹda gbàgede Kano Race fún ìsọjí Bonnke. Èyí ló jẹ́ káwọn Kìrìsìtẹ́nì gbé ìsọjí náà lọ sí pápá ìṣeré iléèwé St Thomas Stroke St Louis School tó wà ní Sabongeri nílùú Kano. Nígbà tó di ọjọ́ 14 oṣù kẹwàá ọdún 1991 tá à ń wí, àwọn àáfàá ní ìlú Kano wọ́n pe àwọn Haúsá tó jẹ́ ọ̀dọ́jọ́ o. Wọ́n sì sọ fún wọn pé ohun tí Bonnke fẹ́ wá ṣe ni láti gbógun ti ẹ̀sìn Islam kó sì parun. Ṣe mọ̀ pé àwọn Haúsá ò fẹ́ gbọ́ eléyìí? Wọ́n mú ẹ̀sìn Islam, wọ́n mú un ní ọ̀kúnkúndùn ju ohunkóhun lọ, kódà ju àṣà wọn lọ o. Níṣẹ́ ni àwọn ọ̀dọ́ ìmú ara wọ́n kó bọn, wọ́n kó àdá, wọ́n kó òkúta, wọ́n kó wà ohunkóhun tí wọ́n fi ń ja ogun, wọ́n sì múra lẹ̀ pé àwọn yóò máa retí Bonnke lọ́jọ́ tó bá fẹ́ wá. Bó ṣe dọjọ́ 13 oṣù kẹwàá ọdún 1991 tí Bonnke balẹ̀ sí ìlú Kano fún ìsọjí náà, ìlà àwọn ọ̀dọ́ tí wọ́n ti múra láti dá wàhálà lẹ̀ ni wọ́n ti lọ ká mọ́ láti pa á. Àsìkò yìí ní àwọn òbítíbitì àwọn Christian sáré lọ mọ odi yí ọkùnrin ká, ìyẹn pé wọ́n fẹ́ kán rí Bonnke pa níbi tó balẹ̀ sí, tó sì jẹ́ pé agbára káká ni wọ́n fi dóòlà ẹ̀mí Bonnke tí wọ́n ráyè gbé sá lọ. Kódà díẹ̀ ló kù kan pa gbajúmọ̀ oníwàásí àgbáyé náà. Bí wọ́n ṣe rí Bonnke gbé sá lọ kúrò láàrin àwọn Haúsá lọ́jọ́ náà, ìní wọ́n gbé kúrò ní ìlú Kano, tó gbé sá kúrò ní ìpínlẹ̀ Kano pátápátá nítorí ààbò ẹ̀mí ẹ̀. Kí ni Bonnke ráyè sá mọ́ àwọn tó ń fa wàhálà yìí lọ́wọ́? Ńṣe ni ọ̀rọ̀ díje ẹ̀sìn o nílùú Kano, táwọn mùsùlùmí àtàwọn Christian tó bẹ̀rẹ̀ sí ni máa para wọn nípakúpa. Ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́, ẹ̀mí má sùn lọ́jọ́ tá à ń wí yìí o. Kódà wọ́n ja ìjà náà láti ọjọ́ 13 oṣù kẹwàá tí wọ́n lọ kọlu Bonnke wọ ọjọ́ 16 oṣù kẹwàá ọdún 1991, níbi tí ìjà náà lè dé. Olórí orílẹ̀-èdè yìí nígbà náà, Ọ̀gágun Ibrahim Babangida, Tí ò sí ní Nàìjíríà jìnnàjìnnà ló sáré padà wá sílé o. Ẹ̀mí èèyàn tí kò dín ní 1,000, 1,000, ìlú bá ìṣẹ̀lẹ̀ ọjọ́ 13 sí ọjọ́ 16 oṣù kẹwàá ọdún 1991 yìí lọ o. Ọ̀pọ̀ ẹ̀mí àwọn èèyàn ló ṣòfò lágbègbè Sabongeri, Rimi Kebe, Murtala Tundun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bó tilẹ̀ jẹ́ pé àwọn nǹkan sọ pé ẹ̀mí èèyàn 500 yún 500 ló bá ìṣẹ̀lẹ̀ yìí lọ, ṣùgbọ́n lẹ́yìn ìjà ẹ̀sìn náà tí wọ́n bẹ̀rẹ̀ sí máa rí òkú àwọn èèyàn nínú kànga àtàwọn kọ̀ọ̀rọ̀ káàkiri ìlú Kánò ni wọ́n mọ̀ pé òkú náà pọ̀ jù bẹ́ẹ̀ lọ dáadáa. Ìṣẹ̀lẹ̀ tá à ń wí yìí, ó fi gbogbo orílẹ̀-èdè yìí làkàlàkà. Kódà gbogbo àwọn orílẹ̀-èdè àgbáyé ni wọ́n gbọ́ sí ìṣẹ̀lẹ̀ yìí, táwọn míì sì ń fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn àti ìyànjú ránṣẹ́ síjọba Nàìjíríà. Nítorí wàhálà yìí inú jẹ́ kíjọba kéde kónílé ó gbélé ní Kánò títí tí wàhálà náà fi lọ sílẹ̀ pátápátá. Títí ayé làwọn èèyàn, pàápàá àwọn tó ń gbé ìlú Kánò, kò lè gbàgbé ìṣẹ̀lẹ̀ tá a gbéyẹ̀wò lọ́sẹ̀ yìí, tó sì jẹ́ ara àwọn ìṣẹ̀lẹ̀ mánigbàgbé tí orílẹ̀-èdè yìí kò lè padà tí ò lè gbàgbé láéláé. Ẹ jẹ́ ká tún pàdé lọ́sẹ̀ tó ń bọ̀ nígbà tá a tún mú ìṣẹ̀lẹ̀ gbàǹkangbè míì tó mi orílẹ̀-èdè títí sẹ́yìn wá fún yín. Títí dọ̀sẹ̀ tó ń bọ̀, bẹ́yìn bá fẹ́ ṣe kóríyá àbí ìrànlọ́wọ́ kan fún wa, nọ́mbà fóònù tẹ́ ẹ pè láti mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe rè: 08052009427. Yorùbá Tòótọ́, agbẹnusọ ọmọ káàárọ̀ oòjíire.